Hello everyone, welcome to Toyeen Talks. Wow, compliment of the season to you and all yours. I cannot thank you enough for what you have been doing. It means a lot to us. Thank you for your likes, subscribes. Thank you for watching our videos. Thank you for everything. And I see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Ẹ̀yin lẹ sọ Lizzy dà nǹkan tó dá yẹn. Ẹ̀yin lẹ sọ̀dà. I knew she would become that. Ṣé bíbí ni mo ti sọ? Gbogbo èèyàn ló gbọ́ mi. Ẹ̀ ń tì. Wèrè tó tì débẹ̀ gan sì jẹ́ ẹ̀rí kó máa ṣe ṣóògùn fún mọ́, kó máa dá lóhùn everyday mọ́. Ìyẹn sá wèrè. Ẹ̀mí ò lè gbé. Ó ti sá lọ. Ayé àdọ́gbọ́n fi ṣóò mi bójú. Gbà tẹ́mi ò ní bọ́ sí. Ṣebí kó parọ́ mọ́yàn kó rárá bò ní. Tó bá ní kó gbé adé wínà fún èèyàn kó dúró téèyàn tán. Alábòsínú yín nìkan ni ò ní gbé fún Lizzy. Ó ṣe ó ṣẹ́kù. Wàláì, ó dín pẹ̀lú ẹ̀. But I warned her off before so that she will not become this monster she became today. You turned her to this monster. And now when she now starts with all that now, ẹ wá lẹ̀ fọlọ́pàá. Ọlọ́pàá máa kóyàn gan. Case máa pọ́nlẹ̀. Ara yín lọ́lọ́pàá ti máa dolówó. Sitting. Because it's from one case to the other. Tó bá yọ máa sún ọlọ́pàá fúnra wọn. Wọ́n máa ti gbóyin dànù bọ́ta ní jail àti ẹ kó ṣe ẹ kó rí burúkú yín lọ. Kó tó ń fẹ́ ti Nàìjíríà pọ̀ ju gbogbo wèrè tẹ́ ń gbé wá lẹ́ẹ̀mẹ́wàá yìí lọ. Bóyá tẹ wá bá bẹ̀rẹ̀ sí nípa ara yín bẹ̀ ṣe threatening pé fẹ́ lọ pààyàn kẹ́ ju òkú ẹ̀ sínú omi lẹ́yìn ilé ẹ̀. Ọlọ́pàá ṣẹ̀ṣẹ̀ wá rí pé yes, it has actually become life threatening lóòótọ́. Bó ṣe ẹlẹ́jọ́ lẹ ṣe ń rò as dem dey lock, dem dey release. Ẹ gbà bẹ́ẹ̀. But where justice is to prevail, stop obstructing justice, feeling like a queen, whatever they call you, because ó máa kàn ẹ́. Ẹ́ ọ̀rọ̀ ń bọ̀rọ̀ bọ̀ lọ̀rọ̀ lé ayé. Àwọn this same set of people go attack you. Mark am down, na me Abike talk am. Wọ́n á ṣe ṣégè fún ẹni orí kan nìyí. Wọ́n fẹ́ penetrate ẹ level yẹn náà wáyé. Tọ́n bá ti rí ẹ tán sí finish, na dem go finish you. Mo máa ń like Facebook fracas. Àwọn tó lò náà máa finish ẹ last last. Wàláì. Ó better kó dá dúró, má gang fight with anybody. Because tọ́n bá máa bẹ̀rẹ̀ pẹ̀lú ọmọ ẹ̀, àwọn ọmọ ẹ̀ ò ní lè face disgrace yẹn. They go for people's children. They don't like children with prospects. They don't like to see anything beautiful. The fake love orí cyber, you should have known. Mo warn Lizzy náà rí. The same way bí mo ṣe warn rẹ̀, mo ṣe warn Lizzy rí. Openly. She didn't have a choice now. Ó sọ lórí lẹ́tọ̀, ó ní àyàbá wọ̀nù mi gidi. Kí ló ń pè ní love jù bẹ́ẹ̀ lọ? I didn't pamper her when I was to tell her the truth. I told her it's gonna be messy. You're gonna regret coming into it. You're gonna regret going close to this person. I don't want you close to me. But you see where you're going is a place of destruction. Eventually, what did they do to her? This same set of people tí wọ́n hail ẹ̀. Ẹ wo nǹkan tó ṣe fún lẹ́ni. Ẹ wo irọ́, ẹ wo àràbù. Ó kì í tán má ràràbù fún yàn ṣe bóyá kó tán síbẹ̀. Kí ló fa oní pé kán lọ pa? Kí ló fa pé kán lọ pa? Kán lọ ju òkú ẹ̀ sínú omi. Òkété said it. Dorcas sọ bẹ́ẹ̀. Ẹ stock ẹ̀ mọ́lé, ìwọ ló dẹ̀ ń gbé nínú estate ẹ̀. Tẹ́ni tí bá ṣẹlẹ̀, ikú ẹ̀ ọrùn ẹ ló wà. Ìwọ ló jíwe fún wọn. Wọ́n ṣe máa mú, wọ́n ṣe máa wọlé. When they saw you with someone that was planning murder against someone and you live in that estate, how did they get to know her house? How did they get to plan her death, her mother? Think, girl, it's gonna be more messy. It's gonna be more messy. Why do you think I don't meet up with my AJT members? There are a whole lot of them, but I would rather leave it online like this. Mi ò sí lẹ́kọ̀ọ́ sí. Nobody tí mo dágbére fún. Mi ò fẹ́ wàhálà. I meet some of them on the street, they greet me. Tí má ti kí wọn, mo ti show love. Mi ò fẹ́ anything too close. Ìkàlẹ̀ yàn. Ó ń dùn náà ṣì ń porúkọ ẹ̀. Bó bá kú lé ní wọ́n á porúkọ ẹlòmíì lọ́la. Wàláì tàláì. Tó bá pa ìdánù lé ní iṣẹ́ ìrí báyé bó ṣe burú ni. Wọ́n máa pẹ́ lòmíì tó bá pè ẹ́ mọ̀. Bó bá fún wọn lówó lé ní, the moment tó bá ti kú, wọ́n á tún lọ béèrè lọ́wọ́ ẹlòmíì lọ́la. Why tó ṣe àbí tó bá pa ọmọ ẹ kọ́ lọ́ máa wèlé ọmọ ẹ kiri? Why tó ń ṣe kuin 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 kuin? Àwọn ajàjàgbara in the past dà, wọ́n ti wọlé. Ìgbòho sọ̀rọ̀, wọ́n silence ẹ̀ lẹ́nu. Kí ló tún ṣẹlẹ̀? Sowore sọ̀rọ̀, ṣó relevant mọ́? Ẹ̀ ń tanra yín ni. Àwọn nǹkan kan wà tó bá fẹ́ gbádùn ayé ẹ̀, tó mọ̀ pé ó wá ìgbésí ayé, bó fẹ́ gbádùn ayé ẹ̀, Just run away from the trouble. Nígbà tábìkẹ́ sọ̀rọ̀ tí mo rí ogun ayé tó tẹ̀lé mi, the same set of people tí mo gbèjà, wọ́n wà náà tó parọ́ tó ń bà mí lórúkọ jẹ́ lẹ́yìn. What did I do? I announced publicly. Mo ready gbèjà anybody mọ́. Mo kàn lè sọ tòótọ́ ọ̀rọ̀ báyìí. Bọ́ pé mo wá gbéjà oníjà kankan sórí, wọ́n bú lágbájá, mo fẹ́ jà. I ain't got no time for it anymore. Because I discovered it's just one life to live. I am created for a purpose. That purpose I have to fulfill. That of my children, I have to watch it happen. I don't want anybody to cut my destiny short. Àwọn tó súnmọ́ ẹ náà máa ṣekú pa ẹ́. Wọ́n ṣe súnmọ́ ẹ tán yẹn, wọ́n wá wo sí finish. Àwọn tó ṣe lóore náà máa tigi bojú olóore ẹ̀. Ó lè lóore ìtàn ṣe fún mi, Ìyábọ̀. Gbogbo ẹ̀ pátá ló mọ̀. Ó kàn ń dẹ̀ mọ́ ni. You met with me some 5 years ago, right? Ìwọ ló wá fún ara ẹ̀ tẹ́ wá bá mi ya picture pẹ̀lú àwọn Sharon gbogbo yín. Lọ́dọ̀ Àyìndé, ṣòro tí fọ́tò yẹn ṣì wà lọ́wọ́ mi. I keep quiet for a lot of things. Kò kàn mí. Because orí mi kí n bú ẹ rí níjọ́ tí Lizzy ti ń bú ẹ. That is me for you. Mi ní bú ẹ because ó bú mi. But now, o ti rìn ní part of wọ́n gbègbè tí nǹkan tó máa destroy nǹkan tó ń dùn fún ẹ. That is what they call Facebook. Wàá ṣẹ̀ṣẹ̀ mọ fracas. Ó ṣẹ̀ fẹ́ dáadé queen gangan ni. Ó máa choose orí tó fẹ́ dé ni. Bóyá dúdú ni, bóyá funfun, bóyá silver. Whichever one ó wà nílẹ̀ lórí Facebook. Wọ́n á ṣẹ̀ṣẹ̀ fàyè wọ̀n ẹ̀. Wàá mọ̀ nǹkan tó ń pè láyé gangan ní bíbá. Just like I warned Lizzy. Pé Lizzy, àwọn tó ń sọ pé Lizzy Lizzy léni. Wàá rí nǹkan tó máa fojú ẹ̀ máa rí. Nígbà tí mo warn ẹ̀. Ṣé o rí àbí kò rí? Òun ló ń ṣẹlẹ̀ sí tí ó tán lẹ́yìn. I feel for her every day. Ẹ̀yin tẹ́ ẹ̀ mọ̀ rí, ẹ máa hate, ẹ máa sọ̀rọ̀ ẹ̀. Ó lè ní títí ẹ̀ lára, alára gbígbóná ni, kò ní sùúrù. Mo máa ń sọ fún un, màá ní ó tún ti bẹ̀rẹ̀, ayaba, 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 ẹ fi mí lẹ̀. She's an adult. I watch and I pray for her. Níwọ̀n ẹ̀ lè pààyàn torí pé ó ń sọ, ó ń defend rẹ̀. Wèrè ló lè fi pọ́ọ̀tì wèrè yín lórí Facebook. Ó ní wèrè má wọnú Facebook ni. And now you too, you don dabble into that. So you welcome to fracas officially. Òkété máa tiẹ̀ watch bó ṣe máa yọ ṣọ́ọ̀kì lẹ́sẹ̀. Mo fi Ọlọ́run búra fún ẹ. Á dazzle ẹ. Mark it down. Ó máa dazzle ẹ correct. Òkété á tiẹ̀ wá tẹ́rì sí. Ó máa yọ ṣọ́ọ̀kì lẹ́sẹ̀, á ṣọ́ọ̀kì ẹ ní ayé ẹ. Lágbájá ló ṣe fún, kò lè ṣe fẹ́mi, ò lè sínú ọ̀rọ̀ òkété. Ó ṣe fún ìyá tó bí. Mark it down. You go deep pass wetin you go fit fill with sand. Kai, you never see. Welcome. Wọ́n ẹni àwí fún ọba adé ó gbọ́. Ẹ wò ó. It is well. We will be watching. Kó máa ṣẹlẹ̀ lọ́bẹ̀. Àwa máa máa bá yín wá máa mú update wa. I am down with flu, terrible one. I've had fever for the past kìíní. Mo ṣe máa padà wá later in the day. I feel better today. I've been coughing so bad and you can tell from my voice that I'm still terribly under the weather. Ikọ́ yẹn fẹ́ ṣe mí léṣe. Kò sí nǹkan tí mi ò lò tán. Night nurse, mo lọ dídí go come. A máa gbé yẹn dání láti London ni. So anyway, I'll try and come back out later in the day. Ẹ jẹ́ ká máa wo bó ṣe ń ṣẹlẹ̀ lọ. Gbogbo ẹni tó bá ní olùbáwí, ẹni tó ń bá sọ̀rọ̀, wọ́n á sọ fún pé orí ọ̀kẹ́rẹ́ kókó láwo bá a wí fún ọmọ ẹni, ọmọ ẹni á gbọ́. Cheap popularity ló pọ̀ jù. Máa ń wo àwọn èèyàn pé, do you know the kind of people you hail, you call out on your chat? Do you even check out the antecedent? Are this your own kind of people? It says a lot about you yourself. The kind of people that sit with you says a lot of things about you. It is a short introduction of who you truly are. You see what Tomani Molako go? I like it. When they call me a nobody, she doesn't have this, she doesn't have that. I'm living the life of my dream.
I may not have been there completely, but I'm very close to it. The most paramount thing to me right now is my peace of mind. It's the most important thing. And looking after my children is very imperative for me as well. So those are the things I don't joke with. And tí n bá wo pé nítorí mi ò bá yín ṣe, you now call me names. Who wants to roll with that type person? You don't know them. Find out more about them. You see, lágbájá ṣe nǹkan báyìí fún mi. Fún lágbájá kò lè ṣe fún èmi. Kò sí nínú ọ̀rọ̀ Facebook. Wọ́n á ní ṣe bó o rí. O kí ló wá yọ̀ wọlé? Olórí méjì. O ò tí ì rí nǹkan kan. As in, you never see nothing. Tó bá ń gbọ́, first of all, introduction. Na there you dey now. Tó bá wá wọlé gangan tán, ò ní lè sá lọ mọ́ because wọn kì í fìyàn lẹ̀ lórí fracas. Orí òkété ń sìn bó ṣe lọ sọ́dọ̀ ẹ̀sà wèrè. Ara àwọn ọ̀dàlẹ́bẹ̀ inú ewé wọ́n ti tẹ̀lé òkété lọ. That is fracas for you. Bọ̀ òkété mọ̀mọ́ lọ frolic pẹ̀lú ẹ̀. Òkété máa ń tèmù èèyàn kan tó fẹ́ gbà lára ẹ̀ ń tiẹ̀ ni. Plan strategies ni. It's all about her for her. What she stands to gain, not what she's gonna serve out. Mark it down. You will come back to say she wants to roll with the high and mighty. Perhaps she thinks you're one person that can take her there because of your reputation with some politician or whatever. Maybe why introduce her. She can't even big part for big people kò lè sustain it. Èéfín níwà ṣe rántí kì í sì fún níwà sílẹ̀. Do you understand? Now, a lot of people, you guys' actions are making a lot of people feel more for Lizzie. For people to about lọ́gbọ́n lórí wọn rí pé this your gang fighting. If a girl that you frolic around can be sleeping around with numerous married men, and you never reprimand her publicly, how come you want to kill Lizzie? How come you're frolicking with her co-wife? Because you want to get back at her? Ẹ lọ sí mọ́, ẹ ti ẹ̀rọ́jú kẹtẹ sí mọ́. Because ẹ tí impress wa still. Ẹ ṣe audio house, audio shop, audio car. So what does she really stand to gain in all this mess where she messed up the father of her children? If Okete could be sleeping around with numerous men, video agbọ́ tó ń pe orúkọ Ṣọlá, the married man she was sleeping with in America. Not just that, Soji said he caught her with the other guy ní Liverpool tọ́jọ́ lọ bára wọn sùn. That's another married man that left Dublin. Ó fi ìyàwó kan lẹ̀, ó join me ní London. She has reputation of sleeping with other people's husbands. Kó tiẹ̀ kí bàbá tó ń gbé kiri mọ́lẹ̀ kó bẹ́ẹ̀ wo jẹ lẹ́ǹkan. Kó kọ́kọ́ gbogbo yín náà mọ́lẹ̀ kó ṣe fún yín, kó ṣe kinní yẹn fún yín lẹ́kọ̀ọ̀kan. Because ìdí ẹ̀ ò gbé bí kan, ojú ẹ̀ ò gbé bí kan, ẹ má yẹ kó parọ́ tán yín. Oníbàjẹ́ ọmọ ni. Ẹ wá rẹ́ni tó lè jókòó nínú yín pé Fọlá, you messed up. Ẹ lágbàlélé. What if we call Mr. Lawal? Ká lọ bẹ́ẹ̀ fún gbogbo nǹkan tó ṣe, not to take her back. Mind you, toró jẹ́ bàbá ọmọ ẹ̀ torí ọjọ́ iwájú. Ẹ gbé àwọn àgbààgbà dìde, ẹ pè Lizzy, ẹ rán àwọn àgbà síwájú sí Mr. Lawal. Ẹ bẹ̀ gbogbo ẹ̀bẹ̀ ilé ayé because Fọlá ló wrong here in every way with what we saw. She brought the case of the father of her children, tó bá jẹ́ lóòótọ́ ló bímọ fún o, to Facebook. She recorded the father of her children for all of you motherfuckers to be listening to while you cover your own dirty Nina. Are you kidding me? It's not perfect for Okete, and she didn't record Nas for all of you to listen to him when he messed up with her. This same girl that came out to say Sherry ring lọ́wọ́ òun ni just to justify a promiscuity with other married men can now later bring the Nas to America, and some gullible newsers are saying, Nasi fine, go, who are they showing off to? Who would rather stay single than have the kind of lifestyle? And when nonsense people to around girl tó ń pè lókété yìí. Are you kidding me? So it's okay for Okete to sleep with other people's husbands, but you can want to kill Lizzie because she got married to a man that was once married to this Fola girl that is a third wife to him. Fola met people in the front. They didn't bring Fola to Facebook. They didn't report Lati to bloggers. Ẹ jẹ́ ká sọ tòótọ́, I'm not taking side with Lizzie.
Lizzie know me so well. Till tomorrow, I still call her and say, "Lizzie, don't do this. Oh. Stop it, stop it. Ayaba," because ẹ ti mọ̀ pé kì í gbọ́ kì í gbà ni. So I don't stop her anymore. I just wish her well. It got to a point, I saw her weakness. I saw her in the worst of situation, and I almost dropped. In fact, not that I almost, I actually dropped a tear for Lizzie. You went too far with her, to be candid. You went too far. The same thing they did to me, but it didn't break me. It didn't break me. They even used the people around me, those ones to turn to enemies. I refuse to let it break me. I'm a fucking warrior, a fearless lioness. I train people to war. I don't have to stay in the war front. I trust in warriors because of the kind of training I give them to face bullies. I always tell them I don't have to be there, I don't have to speak on your behalf. To all of them that face me, lẹ́ni, ask them. I train them. I give them the orientation. I give them that teachings. Ask anybody. Either they are against me or for me. I gave them lectures on how to face bullies, how to take them by the horn. So you see, I don't have to go to war anymore. I only have to watch my students win. It's a thing of pride to me. I don't like to war. But when you war the peaceful ones to an unbearable level, they should learn to face you back fearlessly, fiercely, selflessly. Yes. Ìkà ni gbogbo yín, abaniláyọ̀ jẹ́ ni yín. Nǹkan ẹ gbàgbé pé láti fẹ́ gbógun jẹ. Èèyàn máa ń jà díẹ̀, èèyàn máa ń ṣẹ́kù díẹ̀. How can you bring the father of your children to Facebook for them to tear into pieces for you? And you want peace to reign just because he got married to a woman. And you are not the first wife. Èèyàn ni aṣíwájú fún láyọ̀ náà. Ṣé bí Mercy Aigbe fẹ́ ọkọ ẹ̀? I love Mercy Aigbe. Ṣó para ẹ̀ ni? I wish her the best. You see, we are not in the position to tell men what to do. Àwa náà ti lọ́kọ tó ń bá godmother wa bá gbogbo wọn sùn, tó ń bẹ́ anybody sùn rí. Ẹ gbàgbé òṣì. À nítorí ẹ̀ para wa. Àwọn kan wà bẹ́, ọkùnrin kan wà bẹ́, olójú kòkòrò ní wọ́n. Gbogbo àwọn tó wà ráǹdì ẹ̀ náà máa fi panu pọ́m tó máa ṣojú pa ọ́. You think things don't happen to us because we are quiet? It's because a ti learn how to deal with situation in a more mannerful and matured approach than make noise on social media. Kò sí nǹkan tó jó òrìrì. Ẹ̀yin lẹ́ ń fọ́ fún gbogbo shit ìyàwó ò kí ń fọ́. So ìkàlẹ̀ kò fẹ́ ṣe fún Lizzy. Ẹ ní bátù rárá pẹ̀lú Lizzy. You stage show for 4 years fún yàn, and as you're blackmailing her, threatening her life, you are using her name to raise money. Ẹ fi orúkọ ẹ̀ gba owó fódìdí ọdún 4 gbáko. Bẹ́ẹ̀ ṣe ń bà láyé jẹ́, tẹ́ bà ọmọ ẹ̀ láyé jẹ́. Ṣé bí wèrè ẹ̀sà wèrè náà ṣe, kí ló dé tóun ò máa gba owó bó ṣe attack Lizzy? Òun ò gba owó. Ó lè gbowó lọ́wọ́ Lizzy, owó blackmail, but kò máa forúkọ ẹ̀ raise owó. But Okete stood on her case for almost 4 good years. We watched it happen. And that same Fola is still not one of the millionaire in Nigeria today. All the money rest in her name has not been, I mean, given to her. She hasn't been fully established yet. A woman who parties as she likes, who wears the best of clothes that are better than that of Okete. A woman who parties. Are you kidding us? She's got hands, she's got legs, she's got brain. If she can have brain, how does she want to win if she wants to show up for Latif? It's about working hard, man. Working so hard. Looking after her children herself. A lot of women do it if we don't shout. Women in Nigeria, I mean. Gbàgbé ìlú òyìnbó. They struggle so hard, they raise their kids. They wọ́n fẹ́ wọ̀ sí. Bó bá jẹ́ kó gbà orúkọ rú pọ́npọ́n torí ọmọ ni wọ́n ń ṣe. Ẹ fún òun àtọlọ́wọ́n àti làtílẹ̀. You don't have to get involved in it. But by all exhibition, she has proven to be a party wife. A woman who is more after social life than her children.
She's here and there. Do you see how Funlayo Ashiwaju was raising her kids? They are graduating one after the other. Have we come to raise money for her because Mercy Aigbe married her husband? Are you people kidding me? You want to help somebody? You didn't give her a role. Jẹ́jẹ́ nínú movie kó lọ wábi tó máa ti bẹ́ẹ̀ lò. Must you show off anything online? Must you bring her online? I'm giving her a shop. Everything just to pepper Lizzie. Pepper them no dey work for this and they came. Nobody see am. Defamation of character, you know they work for anybody again. Arabu no dey work. There are so many things she could do. You want to come in, you didn't call Dorcas that where's all the money raised for her? You didn't call Okete pé o mọ́tò tẹ gbé síta pé fẹ́ fún ní mọ́tò. Why did you do an audio car? That is disgraceful enough. We all saw it and all of you kept quiet about it as like it's normal. Ripping the general public without remitting the money to her. And you think it's normal? We are fools? And you as a celebrity, you want to delve into the matter, dabble into what does not concern you. You didn't come in to put things straight between them. You didn't try to settle both parties. Come, that's the father of your children. You're showing off. You ignored the necessary for the less important ones. The necessary is for you to reunite her with the father of her children. Beg the man. Recording him alone. Ó ti nullify ọmọ yẹn pátápátá. Recording him to social media. Níbi tó ti ń sọ pé òbú ẹ, tọ́jú òbú ẹ. And so fucking what? Ọkùnrin ṣe ń sọ bẹ́ẹ̀ fún yàn ni. Does that mean he will not go back to Lizzy? Tactics ọkùnrin nìyẹn. Apọ́n ilé lójú, abá ẹ̀jẹ̀ lẹ́yìn. Abẹ́ ẹ̀jẹ̀ lẹ́yìn, apọ́n ilé lójú ẹ̀, bó ṣe máa bà wọ́n tó kù náà jẹ́. Wọ́n ń ṣe bẹ́ẹ̀ dáadáa, mọ́rú wọn dáadáa, kò sí big deal. Ọkùnrin tó fẹ́ lọ ṣẹ́rù pé ó máa fẹ̀sọ̀ lọ ni. Irọ́ kan náà yóò mọ̀ pa fáwọn tilé náà. Tó wá bẹ́ẹ̀ pé kò tọ́jú òbò ẹ, kò shave òbò ẹ yẹn, gbogbo yẹn na story, kò ní meaning. Must you record him for Okete as Okete recorded the father of her child for all of you to listen to their mess? You messed up the father of your children. Tó bá yẹ pé òun ló bímọ fún, I don't know your story. Ṣe pé for you to know pé I don't follow everything I listen to on social media. And bá nu ara máa ta òun náà gbé story wá fún yín. But you messed it up. You watch them, ẹ gbé lọ fún Gistlover, ẹ gbé gbogbo ẹ lọ tó fi get messy. Oh, hide ojú ẹ. And now you come online to be shedding tears. Pẹ̀pẹ̀rẹ̀pẹ̀rẹ̀pẹ̀rẹ̀. Ẹ wá lè máa obstruct justice. Ọlọ́pàá should start packing all of you obstructing justice. That is why we have them. They are here for our safety, to protect us. Ẹ̀yin lè lọ gbé black man, ẹ ló ń bà yín lórúkọ jẹ́. Kí ló dé tẹ̀lé ọ lè gbé òun tó bá jẹ́ nǹkan ọ̀bà ní lórúkọ jẹ́? You cannot be bringing the dirty linen àbí kó máa mọ̀mọ́ set bàbá ọmọ ẹ up just because of social media sympathy. Oh, come on. A good woman gbà mí keep sealed lips. Ó lè rojọ́ fáwọn èèyàn nínú ilé kan lè gbà ẹ̀ kan lè come, but coming to social media lọ́dọ̀ àwọn messy presenter, àwọn roadside blogger tẹ́ pé àwọn náà ń ṣe irú ẹ̀, wọ́n ń dókó kiri, okó dọ̀tí. Ah, bó bá jẹ́rú ẹ̀sà wèrè ló gbé fún amọ̀pá fàràbùsì ìbá tiẹ̀ tó sì sọ. Bọ́mọ kékeré, ọ̀dọ́mọdé tó ń fokó ṣayé, tó ń dókó dọ̀tí, tó ń rìnrìn dọ̀tí láàrin àwọn ọkọlọ́kọ lòun náà ń dó káàkiri. Ṣé òun náà lẹ́yìn wà mọ̀ pé ẹ jẹ́ ká gbọ́ràn jọ, ẹ jẹ́ ká gbọ́ràn. Ìwọ gangan ló mess case ara ẹ̀. The steps you took, kó jẹ́rú àwọn blogger míì ló wá tún wá gbé lọ fún. Àwọn á ti advice ẹ pé má record bàbá ọmọ ẹ o. Òkété encourage you to record the father of your children. Ṣé ó normal fókété ó dùn nínú ilé lòkóté ń dó okó kiri, ló bọ́ ara ẹ̀ sí wòwò, ló ń pè ọkọ lọ́kọ? Ẹ mọ̀ pé òun náà ní issue nínú ilé, marital issue ẹ̀ mélòó ló ti record ọkọ tiẹ̀ ni mò ń bí yín. If you think what you did is normal, tell her to do the same with the father of her child, because it's obvious she's having issues. Ẹ̀sà idiot has said it severally pé ó ní issues. Bọ́n jẹ́kújẹ tí yẹn máa jẹ́ gbà tọ́lọ́run ti fi jíjẹ mímú ẹ̀ síbi tó ṣòro sátẹ̀lẹ́wọ́ òkété tó jẹ́ jẹkújẹ, kò jẹ́ kó ní láárí, kò jẹ́ kó ní tẹ̀síwájú. Wo gbogbo set of ara yín nínú ọba travel lòun wà on first class, òun wà on business class. Who na business class and first class help? Ẹ sọ fún mi. Ara àwọn tó wà ní economy, owó business tó fẹ́ lọ ṣe status wọn láyé, ẹ̀mí ìyá pọ̀nrín máa pọ̀ pọ̀ ìmí inú ẹ̀yìn tẹ̀ wà ní first class àti business class yóò gbé wọ́n ṣe jókòó wọn jẹ́jẹ́. Ibú owó ni wọ́n control ní orí economy tó wà. Bẹ́ẹ̀ ṣe rí wọn yẹn, business minded people, they have things all over the world. Wọn ò ní bá yín wà lórí first class. Wọn ò like afẹ́ ayé.
Míì tó dẹ̀ wà lórí first class ò ń ṣe torí àfi ayé bíi tiyín. Orí ara rú yín náà lẹ máa rí tẹ̀ ń bọ́ lẹ́bọ̀ láti inú economy. Ẹ wá sáré jókòó torí first class ti empty. Ẹ àyà ní rí, ẹ wá gbé fóònù báyìí. Ṣé bí mo fly dẹ́kọ̀? If people are not around me, I hate. Ẹ mọ iye ìgbà tí mo máa ń fly. Èmi ló yẹ kí n máa gbé gbogbo bí ṣe ń fly jù láyé yìí síta. I don't remember to bring out my phone. Tí máa ti jókòó báyìí, mo ti sùn. Wàláì tàláì. Kí ló dé tẹ̀ kí mọ̀gbà tí mo wọlé tí mo jáde mọ́? Gone are the days táwọn èèyàn máa ń tẹ̀lé mi lọ airport, tó máa ṣá mi látẹnu ọ̀nà. Ṣe bí gbà tẹ̀mí àtàwọn ọmọ mi ń lọ, because they haven't been to Nigeria. I took their pictures. Àwọn ọmọ mi ti wọ́ ti lọ sẹ́kọ̀ọ́. Is it to show off? Orí bó la wà? Economy. Does that mean pé orí business class tẹ wà, ẹ lè pàṣẹ owó táwọn ẹlòmíì lórí economy? Ẹlòmíì business tó gbélẹ̀ ìyálà yá ẹ̀yin tẹ fẹ́ show off lórí first class. Kí láǹfààní ẹ fẹ́ wọn first class? Ẹ̀yin tẹ máa dókó káàkiri, ṣáko jẹ káàkiri, kẹ tó kówó yín kẹ tó da kó tó pé. Àwọn ẹlòmíì wà tó wà lórí business class, àwọn èèyàn gidi ni wọ́n, àwọn alákọ̀wé gidi. Tá bá ti rá àwọn ọmọ rádaràda lórí business class, first class, ara kọ́nà tẹ́ ti fẹ́ ṣáṣẹ́ náà nìyẹn, tẹ́ ti wá customer kó ṣì dànù lórí burúkú gbogbo. Ẹ wo, ó sì ń dùn, ẹ jẹ́ ká máa wò bó ṣe ń dùn o, bó ṣe ń lọ ìlú ṣìṣe dá. Ibi tọ́gbọ́n yín gbedé náà nìyẹn o, lẹ́ fi ń ṣòwò fún yẹn o. Bọ̀ mo ń sọ fún yín, ó better kẹ́kọ̀ọ́ jókòó kẹ́ ronú ara yín pé ìyáláyà àwọn ọ̀gá yín tí wọ́n máa bọ́ yín, wọ́n á bọ́ gbòdìlé yín, wọ́n á ṣí business ibú fún yín tẹ́ máa fi là. Wọ́n wà lórí economy. Mo fi Ọlọ́run búra fún yín. Wọ́n ṣe jókòó jẹ́jẹ́ jẹ́jẹ́ wọn náà máa jókòó, ẹ máa rí jacket wọn, ó lè má tẹ̀jọ́ bọ́tán bá wọnú ayé tán nínú Nàìjíríà. Àwọn lẹ̀kùn tẹ́yìn ò lè fi business class àti first class yín ṣí, làwọn tó wà lórí economy náà máa kàn pa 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 White House, wọ́n máa ṣí. Ẹ̀ dẹ̀ ní wò péyàn ni wọ́n lórí flight. Ẹ̀ nílé wo, ẹ kàn máa dákẹ́ báyìí. Ẹ mọ̀, àwọn kan wà kò ń ṣe show off wà láìtàláì. Àwọn míì tó wà lórí business class àti first class, wọn ò ṣe torí show off bí tẹ̀yìn. Wọn kò fẹ́ kẹ́nikẹ́ni rí wọn, wọ́n fẹ́ ní peace of mind. Wọn kò ń ṣe torí wọ́n fẹ́ show off. Luxury lẹ́yìn fi ń introduce to the world, comfortability ni to these ones, torí wọ́n pé they just want to be there. Àtọ́ní business class, àtọ́ní economy, àti everybody, àti premium, ibì kan náà plane ò ní kọ́kọ́ dúró ń dajì kó já business class àti first class sílẹ̀. Bó bá ṣe ń land, everybody go land. Ẹlòmíì wà business class àti first class títí tó ní economy máa fi gba báàgì ẹ̀, route tóun máa gbọ́, ó ti ṣáájú ní business class tó ti yá sínú traffic délé. Gbogbo ẹ̀ náà játijàti ayé kọ́ ni. Òye yín, ẹ má dá ọmọ wèrè yẹn lóhùn, ẹ jẹ́ ìfarabalẹ̀ block yẹn ń tiẹ̀. Ayẹni àánú Olúwapọ̀ Àbẹ̀fẹ́, rest in peace fún wo àti gbogbo ìdílé rẹ̀ lágbára Ọlọ́run. Ọ rest in peace o. Gbogbo tó ń dùn mọ́ inú yóò rest in peace ní ọdún tuntun. Mo ti block wọn tí ẹ máa ṣeré lọ. Ẹ mọ̀ wá ń ti yín ẹ láti ẹ̀yin wèrè ìyàwó lé alágbèrè, ẹ̀yin olóbùkọ́ ọmọbìnrin tẹ́ máa ń ba ayé ọkùnrin jẹ́ yìí náà ni. Ẹ máa ń bọ ọkùnrin láyé jẹ́ ni. Obìnrin gidi máa ń daṣọ bo àbá àwọn ọkọ ẹ̀. O lè sọnù lé pẹ̀lú àwọn ọ̀rẹ́ ẹ̀. O lè hurt. You have to express yourself at some point. That is okay. You can vent. Just be sure of the people you talk to. But not you coming on social media to spill shit in full length. Ebú ẹ náà ni lẹ́yìn ọ̀la ni mò ń sọ, ebú àwọn ọmọ ẹni náà. Ebú ẹni, ebú àwọn ọmọ ẹni. Ẹ́ ìwọ wà ń bẹ̀ yẹn, èèyàn fi ọ̀rọ̀ gbèsè ayé ẹ̀ ṣe ìgbésí ayé bàbá àwọn ọmọ tiẹ̀, ó fi ṣe part 1 to 1,000. Meanwhile, bàbá ọmọ títí ẹ ò perfect. Kò wá gbé story ṣó ti jókòó rí, báwo ló ṣe land sọ́wọ́ ẹni tó land sí lẹ́kọ̀ọ́ yìí, irú rìn gbèrègbèrè wo ló rìn débẹ̀? Kò ní ṣù. Kí ló mú bọ́ra ẹ̀ sí wòwò tó ń fi òbò àti ọyàn ṣeré pẹ̀lú ọkọlọ́kọ? Kò ní ṣù. Fọlá òbí ìwọ ló jẹ́ láti lẹ́bẹ̀ẹ́ fún àwọn àgbàlagbà gidi. Àwọn social media máa bá tiẹ̀ jẹ́ sí ni. Gbogbo ń tàwọn ìyá another 5-10 years ni. Ní gbogbo ọ̀nà wọ́n ló jẹ́ láti lẹ́bẹ̀ẹ́, ní gbogbo ọ̀nà pátá wọ́n ló jẹ́ láti lẹ́bẹ̀ẹ́, gbogbo ọ̀nà.
Wá àwọn àgbààgbà náà lé yín kó sọ fún ẹ. Wá àwọn àgbà gidi kí wọ́n sọ fún ẹ. Kí ló gbé case ẹ lọ sórí social media fún? I always tell people the truth. Ẹ mọ nǹkan tó clash mi àti Lizzy some time ago. Ara bí tí mo ti sọ truth fún ni. Ẹ wọ́n gbà tí mo tún lọ sọ truth tí Esa Gambo fún. Mo ní, "Lizzy, back off Esabod. You have served her very well, but now you need to back off for the sake of your peace of mind and that of your children." She showed it. But you all should praise me for that. That at least I go behind to tell them the bitter truth. I may be laughing online. I may be saying, "Ah, good." But wọnú ilé tó tọrọ ni màá lọ bá yàn sọ. This may not be healthy for you and your children in the nearest future. Please, ó ti tó, ó ti serve ẹ̀ pa. Ṣeré lọ nísìn. But it has become what it became. Báwo lẹ ṣe máa ní ẹ̀gbọ́jọ́ tẹ́sábọ̀dù kọ́kọ́ ṣépè fún ọmọ Lizzy? Ṣé kà lẹ́yìn èèyàn ni? Òun ló kọ́kọ́ ṣépè fún ọmọ yẹn, baby njọ́ yẹn now. We watched it. Esabod ló kọ́kọ́ gbé ọmọ yẹn ṣépè. Òkè tí a wà lórí live chat lórí ọ̀rọ̀ ìyàwó ọkọ tiwọ́ Fọlá tí ó ti wá gbéyàwó náà sì ṣépè. Orí ẹ ò pé òrẹ́ ní bá ẹ sọ̀rọ̀ oṣù ọmọ tó ní làákàyè ẹ lágbàlẹ̀ wàláì lẹ́sẹ̀. Ọ̀rọ̀ yìí bá ti parí tipẹ́, ó wá dẹni tó ń kì mọ́lẹ̀ lẹ́ẹ̀mẹ́wàá. Gbogbo yín wá di fẹ̀wọ̀ndẹ́gbẹ́lẹ̀ group of játijàti. When you see trouble, you run away. Kò ń ṣe torí pé o jọlẹ̀. The moment you get yourself in on like ẹ gbogbo àwọn tó wà around you. Ọ̀rọ̀ tí wákàtí kan lè parí ní gbogbo nǹkan tẹ̀ ń drag yìí. Wákàtí kan ó ń dá social media lò. Wọn ò rí problem nínú ilé wọn yanjú. Àwọn tó ń ṣe Fọlá Abẹ́bí of whatever, wọn ò rí tí wọ́n yanjú. Ṣé tó bá yanjú ẹ̀, tó bá fìkúnlẹ̀ bẹ́, tó fomijé bẹ́, kó lè ní peace of mind, kó lè live ìgbésí ayé ẹ̀. Now it has become so messy. Bó bá fẹ́ láti mọ́, ó sì lè dọjọ́ iwájú kó fẹ́ fẹ́ lómi. Gbogbo obìnrin tẹ bá ti lè gbé ọkùnrin wá sórí social media fáwọn blogger, kò sọ́kùnrin míì tẹ máa fẹ́ káwọn yẹn náà mọ̀ pé in a matter of time, àfi káwọn máa wà imperfect, tó máa tún ti ṣẹ̀yìn, ẹ tún gbé àwọn yẹn náà bọ̀ ni. Ohun tẹ́ ẹ ṣe fọ́kọ àná lẹ máa ṣe fọ́kọ tó tún bọ̀. Gàrá ẹni máa dó yín kó mọ̀ pé òun fẹ́ dó jọ̀gbọ̀n, òun fẹ́ dó fracas. Ẹni máa fẹ́ yín kó mọ̀ pé òun fẹ́ fẹ́ fracas. Ta ló tún kù? Ẹ̀yin tẹ̀ ń yẹ̀yẹ́. Àmọ́ ẹni tó ń bá yín yẹ̀yẹ́ ọkọ yín, kí ló dé tí ò gbé ọkọ títí ẹ̀ wá yẹ̀yẹ́ ni mò ń béèrè fún yín. Ọkọ tiẹ̀ náà fọ́nbù ló ṣe ń dókó kiri. Madam part 1 to 1,000. Story ọkọ tiẹ̀ Fọlá ló load sórí YouTube. Story bàbá àwọn ọmọ ẹ̀, ṣó load story bàbá ọmọ tiẹ̀ sórí YouTube? Ó fọ̀rọ̀ gbésí ayé ẹ̀ ṣe monetization. Ìyábọ̀ ṣàgbà níwọ̀, ẹ̀yin ò tiẹ̀ ń jókòó kẹ́pẹ́ra yín nínú ilé ni. But that's the bitter truth that woman is telling us. She had problem with the father of her child in London. It wasn't smooth between them. And she was caught in that promiscuity, that wayward video. She kept flying from one axis to the other with several married men abroad, sleeping with them loosely. Gbogbo àṣírí Dorcas tó tú pátápátá, ìwọ̀n tó ṣe ni. Why did you not ask her for video of Nas and voice recording of Nas till date? Kẹ́yìn náà bá dá sí. Oh, she was smart enough to cover her own debt. She was smart enough not to ridicule the father of her child torí ọjọ́ iwájú. But you guys were gullible, stupid enough to bring your own men. Ṣé ẹ rí Dorcas kó sọ kúlẹ̀kúlẹ̀ àárín òun àti Ṣọlá àti gbogbo àwọn ọkùnrin tó bá sọ̀rọ̀? Ó ti sọjí mọ́lẹ̀ bọ̀, ṣó ti ẹni tó gbé ìwòwò ẹ̀ gangan jáde? Àwọn ọkùnrin tó gbé ìwòwò ẹ̀ fún, mélòó ni wọn ló tì mọ́lé? Orí yín ó pè.